Jẹ̀wárà wẹ̀wà tá a bá gbà, àníyàn Ọlọ́run ní ká fi gbà o. Ẹjá tún àníyàn wá sí o kí Ramadan tó dé o. Kí ló tó fẹ́ fi gbàwẹ̀? Mo fẹ́ gbàwẹ̀ nítorí pé Ọlọ́run ọba pa mí láṣẹ kí n gbàwẹ̀. Mo fẹ́ gbàwẹ̀, èmi náà fẹ́ fi súnmọ́ Ọlọ́run. Mo fẹ́ gbàwẹ̀, kọ́lọ́run tiẹ̀ tún kú okùn iná kó tú kú lọ́rùn mi. Mo fẹ́ gbàwẹ̀, ẹ̀ṣẹ̀ yìí pọ̀, kọ́lọ́run tiẹ̀ fọ èmi náà má kí n àwẹ̀ máa ń yọ ẹ̀ṣẹ̀ dànù ni. Kọ́lọ́run fi àwẹ̀ yìí kó fi yọ mí kúrò nú ẹ̀ṣẹ̀, kó fi yọ mí kúrò nú iná. Mo fẹ́ gbàwẹ̀ torí pé mo gbọ́ Ọlọ́run ọba mi gbọ́. Mo fẹ́ gbàwẹ̀ torí pé mo ń wá àlìjánnà. Kìí ṣe pé mo ń gbàwẹ̀ pé tí n bá gbà tẹ́lẹ̀ kí ni màá ṣe? Ìkókó ló ń jẹ tí ń jẹ lé kò ríṣẹ́. Kí n fẹ́ kí n máa gbàwẹ̀. Ó wà dé mágbíbí lọ sí mọ́ṣáláṣí, ó pín ìfọ́rù. Má gbàwẹ̀ nítorí òṣì, gbàwẹ̀ nítorí tọlọ́run. Àbó ń gbàwẹ̀ nítorí pé wọ́n ní mo ti tóbi jù náà tẹ́lẹ̀, mo fẹ́ dáyẹ̀tì náà tẹ́lẹ̀, sọ́wọ́ sọ̀rọ̀ ọmọdé náà, kí mi náà máa gbájáde kí Ọlọ́run ní gbalada, ò ní gbalada lórí eléyìí o. Àbò fẹ́ gbàwẹ̀ nítorí pé gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ náà gbàwẹ̀ yìí, kò bá gbogbo àwọn kan máa bu wọn, ó sọ lẹ́nu náà ni, ìsọ lẹ́nu ni wọ́n nítorí ẹ gbàwẹ̀, ò ní ládàá wẹ̀ o. Ẹja gbàwẹ̀ nítorí tọ̀lọ́run, ẹja pèpè ọkàn wa kalẹ̀ láti sìn ipò wọn ní gbàwẹ̀. Monday ní ń bọ̀ yìí, wọ́n táwọn yóò tí ì má la tẹ́lẹ̀, Monday ní ń bọ̀, gbìyànjú àti gbààwẹ̀ kó o tiẹ̀ fi ṣe ìgbáradì fún ara rẹ̀ bí Ramadan náà ń bọ̀. Ṣùgbọ́n Ànábì sallallahu alayhi wa sallam ó ní tí Ramadan bá ti kújọ́ kan àbíjọ́ méjì, gbogbo àwẹ̀ tá a bá ń gbà bọ̀ tẹ́lẹ̀, ẹ ṣe kí ni o, ẹ dá dúró. Ramadan náà yẹ a máa jẹ́ 29, a sì máa jẹ́ 30. Ànábì sallallahu alayhi wa sallam àwẹ̀ ọdún mẹ́sàn-án ló gbà nínú sẹ̀mí rẹ̀, méje nínú ẹ̀ 29, méjì nínú ẹ̀ náà ló pé 30. Ṣùgbọ́n pé 29 àbí 30, odidi oṣù kan lọ́lọ́run fi fún wa ní ládàá rẹ̀. Oṣù ojú ọ̀run, oṣù Islam, nínú kó jẹ́ 29 àbí 30 náà ni.